Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ẹ̀tọ́ náà nìyẹn o. Mo bá àǹtí yìí, mo bá wọn sọ bàbá láì bàbá nǹkan tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Mo ní ẹ má jẹ́ kí ọmọ ìbáṣe ọwọ́ yín jẹ́, ẹ má jẹ́ kọ́mọ ìbáṣe ọwọ́ yín jẹ́, ẹ má jẹ́ kọ́mọ ìbáṣe ọwọ́ yín jẹ́ láìpẹ́. Tẹ́ ẹ bá roṣẹ́ tẹ́ ẹ ti ṣe lórí justice for Mohbad, ẹ ro wàhálà yín. Irọ́ àṣé wọ́n ń bẹ̀rù Kàrímọ́. Ẹ rí bẹ́ẹ̀ mi ṣe jára mi gbà lọ́wọ́ Kàrímọ́ straight away. Bóyá ṣe yẹn ló ṣe fẹ́ ṣe mí náà, kó ambush mi, kó fẹ́ ambush mi, ó fẹ́ ambush mi. Bó ṣe ambush yín, ó ti ambush yín báyìí. Ṣé kò ti ambush yín? Ẹ lè sọ tọrọ mọ́ Kàrímọ́ tó ń bú bàbá ẹ̀dẹ̀ náà ń jà fún. Ṣé gbogbo àwọn tó ń tẹ̀lé Kàrímọ́ yẹn, ṣé wọ́n ń jà fún justice ni? Ṣé justice náà ń jà fún? Ṣé justice náà ń jà fún yẹn? Ń jà fún yẹn? Gbogbo àwọn tó wà lẹ́yìn Kàrímọ́ yẹn tó kó lọ yẹn, ẹ rí i pé wọ́n ti wọ́n sí lórí track tá a wà.
I told you and I warned you to stop it.
Ẹ dragging dragging lẹ́yìn ṣe lọ́dọ̀ títí yín. Ẹ ń ṣe dragging, ẹ máa máa drag àwọn èèyàn, àtàwọn tó ṣẹ̀yìn àtàwọn tí ò ṣẹ̀yìn lẹ máa máa drag.
Ẹ stop ẹ. Ẹ jẹ́ kó gbé anything tó bá ní lọ́wọ́ ẹ̀ jáde. If not, you will become an object of ridicule on social media.
Bẹ́ẹ̀ni, I said it.
Yes, you will become an object of ridicule. Tẹ̀dẹ̀ tí ṣe bó nìyẹn?
Mo sọ, mo sọ.
Ṣe bó nìyẹn? Àtìgbà mo dẹ̀ ṣe bó nìyẹn? Àtìgbà mo dẹ̀ mo assure yín. I promised you. Mo ní Mummy Lighton, máa lọ fi idea bẹ àwọn èèyàn lọ́dọ̀ mi. Máa lọ fi bẹ̀ wọ́n. Mo mọ bí mo ṣe máa fa idea bẹ̀ wọ́n. And mo dẹ̀ gbé wá níjọ́ yẹn. And bí àwọn èèyàn para, wọ́n para, but at the same time mo tún bẹ̀ wọ́n náà ni. And since then, nobody abused you. Kò sẹ́ni tó bu yín mọ́. Mo ní kẹ́ má lọ sọ́dọ̀ ọmọ yẹn. Don't go to a platform. Yes, don't go to a platform. Mo tún repeat it. I'm saying it out now. I said do not go to a platform. Ẹ nítorí pé ọmọ yẹn ẹ kinní kan ọmọ ẹ kí ni? Ṣé ẹ ní grandchildren ni? Ṣé ẹ ní grandchildren? Táwọn ọmọ yín gbé yín síta, ṣé àwọn ọmọ yín yẹ̀yẹ́ yín báyìí? Ẹ wo nǹkan tẹ́ ti dànà. Wọ́n wá lẹ lọ sọ́dọ̀ MFM. Kẹ ẹ wá lọ console ara yín lọ́dọ̀ MFM. Can you imagine that? Mo ní kẹ má lọ sọ́dọ̀ ọmọ yìí mọ́. Don't go to her platform. Let her come for you. Torí pé
Wọ́n ti ń drag wọn ni. Mama T.
Ẹ káàsán sir, ẹ kú ọjọ́ mẹ́ta, happy weekend, happy new week, sir.
Ṣé wọ́n ti ń drag wọn ni?
Ah, hey. Even lọ́dọ̀ kinní lánàá gan, lọ́dọ̀ God protection lánàá lásán lásán gan, wọ́n drag Mummy Lighton, not be here, not now talk of lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí ní gbé Kàrímọ́ ṣépè tán.
Ẹ́
Lẹ́yìn tó gbé Kàrímọ́ èyí mi mọ̀kọ́ tó máa ń ṣe fóònù tèmi.
Ìwọ ní kó gbẹnu síbi fóònù, kó dúró sójú kan tí gbogbo ẹ̀ ń dún kàràkàrà.
Mo ti gbẹnu sí mic, mo ti gbẹnu sí sà. So mo ní lọ́dọ̀ God protection gan lánàá gan, lẹ́yìn tó drag Kàrímọ́, mú Mummy Lighton bẹnu, ojú tì mí pé ha, Mummy Lighton of all people náà, and everybody dẹ̀ ló ti bá wọn náà sọ̀rọ̀ pé kán tiẹ̀ stop nǹkan tó ń ṣe yìí. Nísìnyí kò wọ́n rí platform kankan wọ̀ mọ́ o, wọ́n lè wọ any platform mọ́ àtọ́. Kò sí platform kankan tí Mummy Lighton ń lọ mọ́. It is well with her. Àwọn náà mọ bọ́n fẹ́ ṣayé wọn.
Ọ̀dọ̀ Kàrímọ́ ńkọ́?
Ah, wọn dúró ń bẹ̀ náà, wọ́n máa ń wà lábẹ́ comment section. Ìsìn àti ìgbọ́n máa ń jókòó sórí platform wọn, kò ń jókòó sí orí platform ẹ̀ náà. Ọmọ wọn ń jókòó síbẹ̀ bọ̀ ọmọ ọmọ ẹ̀ ni, because ó sì lọ sọ́dọ̀ wọn gbà ọdún, ó sì lọ sọ́dọ̀ Mummy Lighton nígbà ọdún, ó yìí lò 2 days níbẹ̀ lọ nígbà ọdún. So what are we now talk of?
But wọn ò lè lọ sí anywhere. Anywhere tó bá lọ sí, everybody mú wọn bú nítorí Kàrímọ́ ni. Everybody mú wọn bú ni.
Mo sọ fún wọn pé Wo bí wọ́n máa máa gbọ́ mi, mo sọ fún wọn pé léyìí máa ṣẹlẹ̀.
Everybody.
Mo ní kó get ara wọn prepare bí n ṣe jára mi gbà lọ́wọ́ Kàrímọ́. Kàrímọ́ gan fẹ́ ambush mi gangan ni. Ó fẹ́ ambush mi ni. Ìtorí mo gbàgbọ́n rẹ̀ tí ní pé ọmọ yóò ní nǹkan lọ́wọ́ tó lè help mi. Ọ̀gbẹ́ni jẹ́ ń jájú jẹ́ ń jagun yẹn lẹ́ẹ̀kan náà.
Ọ̀nà tí ń confirm yìí, torí mi rí platform ẹ̀ lánàá, wọ́n ní wọ́n ló wà lórí platform ẹ̀, wọ́n wà lórí platform Kàrímọ́ lánàá lánàá yìí náà.
Níbo ló fẹ́ lọ?
Tọ́jọ́ ń drag ẹ̀, wọ́n náà sì wà ń bẹ̀ lánàá. Wọ́n ti ẹ̀ rí platform kankan wọ̀ ọ́n kàn máa ń lọ. Ọjọ́ tí ẹ wà lọ́dọ̀ ẹ̀ bossman tó fi ń ṣe correction ẹ̀ náà, she's under there now, and of which Mommy Light was supposed to be on that page. Ó yẹ kó gbé wọn sókè, wọ́n bá káwọn èèyàn jọ sọ̀rọ̀ bọ́, nítorí irú ìwà báyìí pẹ̀lú ẹni tó súnmọ́ yẹn, everybody ń sá fún wọn ni, everybody ń sá fún wọn ni. Eh?
Ọmọ tó ní kórìíra lára, ọmọ tó ní kórìíra lára.
Ó ti pọ̀jù. Kò sẹ́ni tí Kàrímọ́ bá ń rìn táyé ò bàjẹ́. Kò sí, kò sẹ́ni tó bá ń rìn táyé ò bàjẹ́. Mi tí ì rí, mi tí ì rí. Ó dárúkọ lọ́ọ̀yà yìí lásán lásán báyìí, everybody gbógun ti lọ́ọ̀yà, àfi kán lè dànù, wọ́n lè dànù. Ta ló tẹ̀lé Kàrímọ́ táyé ò bàjẹ́? Ẹ́ Kàrímọ́ ó dẹ̀ sọ̀rọ̀ ẹ di wèrè sórí social media. Ó mú gbogbo èèyàn, ó má rí wo èmi àtọ́nílé náà àtàrífà. Ó tún bẹ̀rẹ̀ sí ní pa kiri, ó bẹ̀rẹ̀ sí ní pa kiri. Ah, àwọn tó tẹ̀lé yẹn, àwọn
Sórí èmi máa ń render wọn useless ni, mi ò ní dá wọn lóhùn. Irú eléyìí tí mo ti dá lóhùn sí, ó lè tún jẹ́ more than 1, 2 weeks màá tún sọ̀rọ̀ nípa ẹ̀. Tí n bá ti fún lábẹ́rẹ́ Tí n bá ti fún lábẹ́rẹ́, tí n ti fi rub lẹ́lẹ̀, tí n ti fi pa lẹ́lẹ̀, kí n máa bá tèmi lọ.
Mo tiẹ̀ jẹ́rìí.
Irú yẹn ni màá máa jókòó tì.
No, ìwọ̀n bẹ́lẹ̀ tẹ́ fún yín náà, àwọn ní screen record, ó yẹ screen record ẹ̀kẹ́ send ẹ̀ lọ fún kó tún rí nǹkan fi ṣe ṣó lódidi ọ̀sẹ̀ kan sí méjì. Káwa sọ di wèrè àti sọ di wèrè. Ìgbà tó mú ariwo wa tó bẹ̀rẹ̀ sí ní pánà, ta lórí ti ẹ̀rọ? Kò sẹ́ni tó rí ti ẹ̀rọ, kò sẹ́ni tó ń wò ó mọ̀, àfi tó bá ń drag náà ni. Nobody will go there and wò àfàwọn wèrè bíi tiẹ̀.
Tó ti ń drag mi Rò pé 300.
Níbo? Kò 300, ó wà lórí 81 something. Lọ́jọ́ kò tí kò máa wòye èrò tó ń rí, àfàwọn wèrè arúgbó bíi tiẹ̀ náà tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ tó ń ṣera wọn bíi wèrè. Yétúndé yẹn náà kò rí bí lọ, Yétúndé yẹn náà ò rí bí lọ, kò sẹ́ni tó fẹ́ gbà wọ platform mọ́.
Ayé yẹn ti bàjẹ́, ayé Yétúndé ti bàjẹ́ láti gbà
Ayé yẹn ti bàjẹ́ tiẹ̀, ó rí bí lọ ń tiẹ̀, kò síbi tó fẹ́ lọ mọ́, kò sẹ́ni tó fẹ́ gbà ẹ̀ because ó ti rí yín bí wèrè. So ta ló fẹ́ máa bá wèrè rojọ́? Kò sẹ́ni tó fẹ́ bá wèrè rojọ́ mọ́. And silence is the best answer for a fool like them. They are all fools. Ẹ lè dárúkọ Kàrímọ́ lórí péjì kan, kẹ wá máa wo comment section bí pè ṣe máa rọ̀jò, bóyá máa rọ̀jò nínú ayé ẹ̀. Ó káwọn ọmọ kéékèèké nílùú tó lófin tó níjòyè, ìlú tó pé ọmọ kékeré ò gbọdọ̀ gbá létí. In the next 4 years, ọmọ yẹn máa pọlọ́pàá fún ẹ, Kàrímọ́. Àwọn ọmọ yẹn wọ́n máa pọlọ́pàá fún ẹ pé "Mommy is disturbing our peace, is yelling everywhere." Ohun tó máa sọ fún ẹ nìyẹn, àwọn ọmọ yẹn.
All right.
Nǹkan tó máa sọ fún ẹ nìyẹn. So kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ mọ́.
Olórí ẹbí, ẹ káàsán sá o.
Ẹ káàsán mà.
Happy new week o, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ wo golden silent tẹ́ tí ń lò yẹn náà ni kẹ́ máa lò. So irú àwa yìí, kí là ń lọ ṣe lọ́dọ̀ ẹ̀? Mo DM yín ní, mo message yín lórí WhatsApp ní weekend. Mo mọ̀ pé ẹ máa busy, bóyá tẹ́ bá ráyè kẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́, mo need help yín. Àbúrò mi kan há sí, ẹbí mi kan há sí Umar, àbí ìlú wo náà ti ń pe Àràbù. Mo dẹ̀ mọ̀ pé a ṣe case.
Ẹ má yà sọ̀rọ̀ lọ, ẹ má yà sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ jọ̀ọ́, ẹ ṣe sà.
Ẹ lẹ inú ẹ pè mí, mi ò mọ nọ́mbà yín.
Mo pè ẹ, mo pè mo ok, máa pè yín lórí WhatsApp nsìn.
Ẹ pè mí, nọ́mbà yín.
Ẹ ṣe sà.
Màá lè mọ nọ́mbà yín.
Ok sà.
All right. Yèyé Yèyé Níkì.
Olórí ẹbí, ẹ káàsán sà.
Ẹ káàsán, ṣẹwà.
Ẹ wà pa, ẹ kú gbogbo ẹ. Ẹ ṣe ń dákẹ́ ẹ̀ nìkan ti máa bọ̀ ọ́.
Lérí tó léka sí bàbá Mohbad, pásítọ̀ tó pera ẹ̀ ní pásítọ̀.
Every time. Hello sir.
Hello.
Ládísínẹ́.
Ma.
Mo ní sẹ́ bẹ́ẹ̀ ṣe ń wo lady yẹn ní kẹ́ ṣe máa ṣe o. Ìyá yẹn lóòótọ́, ibùdó lánàá bí mo ṣe sáré lọ síbi show wọn tí mo rí tí orí tó yẹ pé ó ṣàwà ń bẹ, gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀, bọ́n ṣe ń ó ń gò rí anything láti sọ, kò rí anything láti sọ. The way tẹ́ fi ṣe tẹ́ fi ṣe bẹ́ẹ̀ tí ò mọ̀ yẹn, that is the best thing for you, please. And Ọlọ́run máa fún yín ṣe, àgbà yín adalẹ́ lágbára Ọlọ́run. Bí ń ṣe, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Èmi ti wà lórí social network ti pẹ́.
Ṣé ti gbọ́?
Ó yẹ yín, mo mẹ́nu bẹ̀ gan, mo mọ láti render your useless.
That is better.
Mo render ẹ̀ useless, mo ṣe jẹ́ kó ṣe show tó ṣe yẹn. Kò lè mí rárá. Kàrímọ́ kọ́ ló máa drag mi, Kàrímọ́ kọ́ ló máa bring me down. Ìwọ̀nba tẹ́mi àti ẹ̀jọ́ ṣe yẹn, tó bá yẹ pé mo ti lọ wẹ̀ sí lọ́wọ́ ń sìn, ìyẹn ni máa fi disappoint ẹ̀yin family fans mi.
That is better.
Màá disappoint mi ò wẹ̀ sí lọ́wọ́, kò láṣìírí mi kankan lọ́wọ́. Tí wọ́n bá tó ó ti yé yín, kò láṣìírí mi kankan lọ́wọ́, mi ò ṣe nǹkan kan sí lọ́wọ́.
That is better. Nígbà tó bá pariwo, tó bá bú owó fúnra ẹ̀ náà ló tún máa.
Èmi rò pé ó ní nǹkan tó lè help ìrìn àjò mi lọ́wọ́, ìrìn àjò mi tó fẹ́ nira nígbà yẹn, mo rò pé ó ní nǹkan tó lè rẹ̀ help ìrìn àjò justice for Mohbad lọ́wọ́. Nígbà mo dẹ̀ ti gbé wò ń, mo gbé wò ń gbangba, mo gbé wò ń kọ́nà, mo gbé wò ní bàbá ọmọ yóò lè sanjọ́ ọmọ, ó kàn fẹ́ lò mí kó fi mí máa jà ní ṣe jára mi.
Honestly, ẹ try, ẹ sára máa wòran.
Jára mi tí mo jára mi yẹn, mo mọ̀ pé ó máa dogun. Èmi ti get ara mi prepared, èmi mọ̀ pé ó máa dogun. Mo jára mi tán, mo tún block ẹ̀ yẹn, ó dùn gan pé mo block.
Ah, ó dùn ó, ó dùn kọ́ tó wọ́n ló ń pariwo yín kiri.
Mo rí mi wò báyìí, wọ́n máa ń ròyìn mi fún ni.
Ah, ó dùn.
Ẹ notice pé látijọ́ tó ti kúrò lórí platform wa, kò bá àwọn ẹbí ẹ̀ jà mọ́. Ṣe ti rí i pé kò bá àwọn ẹbí ẹ̀ jà mọ́ o, kò sọ̀rọ̀ ẹbí ẹ̀ mọ́ o, kò sọ̀rọ̀ ẹbí ẹ̀ mọ́ rárá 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 rárá. Kò gbẹ́nu Kò gbẹ́nu lórí àṣànà mọ́, kò gbẹ́nu
Òótọ́ ni mama tí sọ. Wọn ò parọ́.
Ẹ wọ́n wá nǹkan tó wá ń ṣe yẹn, wọ́n wá ń ṣe, àwọn wá ń drag anybody, wọ́n wá ń wò pé káwọn máa drag anybody.
lé ìyá ẹ̀ mọ́.
Exactly, nǹkan tí wọ́n ṣe nìyẹn pẹ̀lú ìyá rọ̀bọ̀, gbogbo wọn wà ń bẹ̀. In fact
Tó bá dẹ̀ ti wá bẹ̀rẹ̀ dragging, tó bá ti bẹ̀rẹ̀ àwọn tó ń ṣe justice, tó bá ti bẹ̀rẹ̀ dragging, nǹkan tó bá fi bẹ̀rẹ̀ ẹ lẹ máa gbọ́ lẹ́nu àwọn anti justice. Òun ló máa ń bẹ̀rẹ̀. Tó bá ti wá bẹ̀rẹ̀, ohun tó bá ti fi bẹ̀rẹ̀ ẹ báyìí, ẹ máa gbọ́ lẹ́nu àwọn yẹn ni. So ẹ ti mọ̀ pé lẹ́tìlẹ̀ náà tẹ́lẹ̀, ohun tó bá fi ṣe ni pé jẹ́ kémi ṣe bẹ́ẹ̀ ni pé mò ń bá wọn jà, jẹ́ kémi ṣe bẹ́ẹ̀ ni pé mò ń bá yín jà, kí lè máa gbọ́ nǹkan tó fẹ́ ṣe, màá máa fún yín ní info. Ohun tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn. Ohun tó ń ṣe nìyẹn. Àtìgbà tí tó ti kúrò lọ́dọ̀ wá sí, tí ò ti níbi kankan lọ mọ́, tó ti ní ẹ̀hún ti ní platform lòun ti ṣètò, kò wá bẹ́ bí ẹ̀jà mọ́, kò bá ṣànà jà mọ́, kò sọ̀rọ̀ Wùmí mọ́, kò sọ̀rọ̀ Liam mọ́, kò sọ̀rọ̀ anybody.
Ó wá ń bá Ó wá ń bá wọn tó ń ṣe justice gangan.
Ó wá bá àwọn tó ń ṣe justice yẹn gangan jàgbà tó ní
Nǹkan tó ń ṣe gan nìyẹn, mama tí, you are right. Ọlọ́run máa ṣe ẹ̀ fún.
Ẹ káàsán mo, ẹ káàsán, mo kí gbogbo ilé. Ó bá àwọn ẹbí ẹ̀já o. Kàrímọ́ àtọ́lé omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ó bá àwọn ẹbí ẹ̀já o, kò bá àwọn ẹbí ẹ̀já o. Ó ti jẹ́ ká mọ̀ pé ọmọ àlè lòun nílé bàbá òun. Ó ti jẹ́ ká mọ̀ pé ọjọ́ kan, ọjọ́ kan ni wọ́n bá ìyá òun ní bàbá òun bá ìyá òun sùn, tó fi hàn yín pé àrídájú pé Ògúnbádéjọ ló bí, which is ó fi hàn yín pé àrídájú pé Ògúnbádéjọ ló bí, kò kì í ṣe one ní zero zero ni.
Bá mi yọ
Bó ṣe wáyé, ó nílò DNA test. Ó ti jẹ́ ká mọ̀ pé one night stand, pé ọjọ́ kan péré ni bàbá òun bá ìyá òun sùn. Ó lè jẹ́ ká mọ̀ pé onírìnkúrìn ayé àtọ̀run ni ìyá òun. So ó ti so ìbá bẹ bí ẹ̀jà, ìbá má bẹ bí ẹ̀jà, ó ti mú páàsì ẹbí ẹ̀ sílẹ̀ fún wa, ó ti mú páàsì ìyá ẹ̀ sílẹ̀ fún wa, ó ti mú páàsì àbúrò ẹ̀ sílẹ̀ fún wa. So ó bá wọn jà ó, ó padà bá wọn jà ó, kò padà bá wọn jà ó, kò kàn wá. Gbogbo nǹkan tí ò yẹ ká mọ̀, ó ti jẹ́ ká mọ̀. Ó ti jẹ́ ká mọ̀ orúkọ tí ìyá òun jẹ́, ó ti jẹ́ ká mọ̀ orúkọ ìyá ìyá òun. So kí la tún fẹ́? So a ti mọ̀ pọ́ máa lè ní ọ̀rẹ́ òdẹ̀ jọ mí lójú, torí pé ìran tó ti wá ní ọmọ àlè kò lè ṣaláì má hùwà ọmọ àlè. Kò sí ọmọ kankan tó lè hùwà tó ń hù. So a ti mọ̀ dájú pé ọmọ àlè pọ́nbélé ayé àtọ̀run òun ló jẹ́, torí kò sí àrídájú pé 99.9 ipò òun ni ẹ̀jẹ̀ Ògúnbádéjọ lára Kàrímọ́. Kò sí àrídájú ẹ̀, wọn ò lè rí ẹ̀jẹ̀ Ògúnbádéjọ ẹyọ kan lára Kàrímọ́.
Ìbínú kàrí ìbínú dè.
Lórí ẹbí, ẹ káàsán o.
Káàsán gbogbo, ẹ káàsán sà. Gbogbo nǹkan tí mo fẹ́ wá sọ ni àǹtí Debbie ti sọ yìí. Kàrímọ́ olórí burúkú ni Kàrímọ́. Kàrímọ́ ò fẹ́ justice tẹ́lẹ̀. Kàrímọ́ kò lè rí ẹni tó máa love ẹ̀ mọ́, kò lè rí love mọ́ nílẹ̀ ayé, ó máa máa sínwín ni. Gbogbo àwọn olórí burúkú tó kó sórí platform yẹn, àtẹnujẹ ló fẹ́ pa àwọn yẹn, wọn ò ná gbọ́n. Kò sí ọgbọ́n kankan lórí olórí. Ṣé wọ́n ti sọ pé one night stand náà fi bí òun? So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gan, kò yẹ kéèyàn máa fún lésì. One night stand máa lè ní
Òun gan nídìí DNA.
Ó ní DNA, ọmọ àlè ni.
Ó ní DNA.
Pink Lady. Pink Lady.
Ṣé yàn ní Kàrímọ́ ni?
Pink Lady.
Kàrímọ́ jẹ́ pé gbogbo èèyàn ò gbà á.
Pink Lady.
Bọ́dà Láti nìkan ló gba bèbí yẹn lórí platform yìí. Nígbà yẹn mo ti hate ẹ̀.
Pink Lady.
Kò sí nǹkan
Pink Lady, ṣé
tó lè sọ mọ́ ń tà.
Hello, Pink Lady.
Sir.
Hello. Ṣé rí àwọn family Yeah, well done.
I hear you, sir.
Ṣé rí àwọn family àwọn Kàrímọ́, àwọn Wùnmí yẹn, ó lè ní gbogbo wọn. Ọ̀rọ̀ owó ló dájà wọn lẹ̀ tó ṣe wà yẹn. Ó lè ní gbogbo wọn.
Because owó Mohbad ló dájà lẹ̀.
Òun ló dájà lẹ̀, ó lè ní gbogbo wọn.
Chocolate.
Bí wọ́n sọ náà, ṣe báwọn tí Wùmí sọ, wọ́n ní pé ó ní kó owó tó ń dá fún Liam, ó ní kí wọ́n kó fún un, wọ́n kọ̀, ó lè burúkú.
Yes na, nítorí ẹ̀ ni wọ́n fi jà.
Ó ní kí wọ́n kó fún un, wọ́n ní wọ́n kọ̀.
Èmi náà ti gbọ́rọ̀ yẹn náà, èmi náà ti gbọ́rọ̀ yẹn rí. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn nìyẹn.
Olórí burúkú ọmọkọ́mọ.
Oh. Kò sí kan tẹ́nibọ̀dì lè sọ, ìyàwó ẹ̀ ló pa.
Kàrímọ́ ló lọ pé wọ́n nínú ilé ní pé wọ́n ti fẹ́ fún Yomi evidence, òun ló ṣe iṣẹ́ yẹn.
Kọ́ gbàgbé àwọn Naira Marley. Kàrímọ́ wà ń bẹ̀. Kàrímọ́ wà ń bẹ̀.
Kàrímọ́ ni.
Bọ̀dá Láti Bọ́lá àti ẹ̀gbúrò nípa àgbúrò olórí burúkú ẹlẹ́nu asín God protection, àmọ́ bí tó gún gbé lọ lẹ́nu ọjọ́ 3 àti ẹ̀gbúrò olórí burúkú ẹ̀
Kàrímọ́ wà ń bẹ̀.
Ẹ má dárúkọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
mọ́.
Ẹ má dárúkọ tiẹ̀, òun ò níjà pẹ̀lú wa.
Bóyá fóònù tí bọ̀dá Láti rà fún ti wọ omi.
Ẹ fi God protection lẹ̀, ẹ má dárúkọ ẹ
Ní ó máa ń sọ̀rọ̀.
Hello.
Ó máa ṣẹ̀ sí ni.
Ẹ má fi, ẹ fi God protection sílẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ má dárúkọ ẹ.
Bọ́ olórí ẹbí o.
God protection ní issue pẹ̀lú wa, kò ní issue pẹ̀lú mi bí báyìí.
Ọlọ́run kò ní issue pẹ̀lú wa o. God protection ò ní issue pẹ̀lú wa rárá rárá. Òun náà ti change ẹ̀ fún, ó ti change ẹ̀ fún gidigidi gidi tí ò tiẹ̀ ń ṣe díẹ̀.
God protection bú mi.
Díẹ̀, ó ti fún tán, ó ti drag ẹ̀. Even lánàá gan, as in òun àti
Ẹ ní record yẹn wá, àfi ibi tó ti ń ẹ máa record.
Ah, Àmì òun àti Perkins, ṣẹlá ọmọ mi ti ń sọlé, òun àti Perkins lánàá wọ́n drag ẹ̀ tó gbé ṣépè Kàrímọ́ olóbo wèrè àtọ̀lé mi ní record ẹ̀ lọ́wọ́. Ó ṣe díẹ̀ o.
Ẹ́.
Why tí wọ́n tẹ̀ sí gbé gẹ̀ yìí láti jọjọ́ ìṣe ó yẹ kó ti gbé náà. Ah. Wùnmí.
Hello.
Hello.
Mọ́mí ẹ̀ wà lẹ́yìn ẹ̀.
Wùnmí ló pa Mohbad.
Mo ní why tí wọ́n ṣe tí gbé wọn láti jọjọ́, ó yẹ kó ti gbé wọn náà.
Bẹ́ẹ̀ ni dókítà tó ti ń drag ẹ o, àti last 2 weeks ni tó ti ń drag ẹ nígbà I was super surprised. Ó ti ń drag ẹ láti last 2 weeks gidi.
Ẹlẹ́dàá mi ni, ẹlẹ́dàá mi ló dáa.
Kò tiẹ̀ ṣẹ́rí dragging ti God protection yẹn ló le jù, kò tiẹ̀ ṣe díẹ̀, kò kí ń ṣe díẹ̀. Àná náà wá tún fi ti mọ́mí láìtàn sí, mo wà lórí platform ẹ̀, àná náà tún fi ti mọ́mí láìtàn sí, òun àti Perkins, serious one lánàá.
Wọ́n bú náà.
Mọ́mí láìtàn lánàá wọ́n ṣe lójú.
Wọ́n fi yẹn wọlé.
Mọ́mí láìtàn.
Àwọn ẹ àwọn làánú wọn ṣe mí náà.
Mọ́mí yẹn ti wọ́n ti invest sórí kinní yìí jù, wàhálà wọn lórí kinní yìí number one.
Ẹ ó jọ ẹjọ́.
Irú ọmọ inú ìdí wọn yẹn ló yẹ kó lọ bá.
Àánú wọn ṣe mí bí ẹ pé wàhálà àǹtí yẹn lórí justice for Mohbad, bíi pé ká ti rí ìgbà ni wàhálà wọn ń ṣe. Wọ́n ṣe wàhálà gan lórí justice for Mohbad.
Bọ̀dá Láti dẹ̀ like àǹtí yẹn bàjẹ́, bọ̀dá Láti like wọn.
Wọ́n náwó, wọ́n nọ́ra. Wọ́n wá lọ fi Kàrímọ́ ba nǹkan tó ti ṣe látẹ̀yìn, wọ́n wá lọ fi.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ wípé Mọ́mí Láìtàn dé wà lára àwọn tó jẹ́ pé tí wọ́n petition bó yẹ kí wọ́n petition gbà ẹ̀gbọ́n ní tó gbógun nígbà ẹ̀ tí Kàrímọ́ fi kúrò níbi tó ń gbé ńgbà yẹn.
Wọ́n á lọ fi ba gbogbo ẹ̀ jẹ́.
Ṣé ẹ mọ̀ pé wọ́n wà lára wọn?
God protection, God protection ló ń sọ.
Àti ẹ̀mọ́ Passport òfò ẹ̀ síta ní ìjẹta tó bẹ̀rẹ̀ sí ní yànyàn lórí platform tó dùn, òun ní passport o, òun ní passport o.
God protection ló ń jẹ́ GP.
Kán béèrè lọ́wọ́ Láti báyọ̀ ní passport, mo ní ẹ wo ilé.
Wọ́n ló drag
Mo ti dá wọn lóhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ní ìgbà tí Kàrímọ́ ṣì wà lọ́dọ̀ ẹ̀ gbà yẹn.
Òun ní passport kò mú tọkọ ẹ̀ sí o. Passport mẹ́ta péré ló kó síta.
Drag yìí o, kò drag.
Ó ti fọkọ ṣe gbẹ̀wù dání, ó lọ́kọ̀ ṣe lẹ́nu ọ̀rùn.
Ó ti ba ayé bọ̀bọ́ yẹn jẹ́ o. Bóyá bọ̀bọ́ yẹn kàwé.
Family Family.
Bẹ̀rù dáná ti báyẹ̀ bọ̀bọ̀ yẹn jẹ́.
Family.
Arìndín ó sọ̀dà arìndín.
Pink Lady.
Bọ̀bọ̀ yẹn.
Family àwọn people yẹn, wọ́n máa ń ba ayé ọkùnrin jẹ́, family wọn ni.
Well, yeah.
So
You are very correct.
Family wọn ni ẹ máa ti mọ àwọn tó máa àwọn
Ayé Mohbad náà nìyẹn, wọ́n ti pa ayé bọ̀bọ́ yẹn jẹ́.
Ẹ máa ti mọ̀ pé àwọn bíi ológun yẹn, àwọn tó máa ń wọlé kiri, tó máa ń yálé kiri, ológun tó máa ń ba ayé ọkùnrin jẹ́.
Tó máa ń di ọkọ mọ́lẹ̀, wọ́n máa náwọn di ọkọ mọ́lẹ̀.
Ẹ̀hẹ́, àwọn ló brainwash ìyàwó Mohbad yẹn, àwọn ló brainwash ọmọ yẹn.
Family ọkọ ẹ̀, àwọn yẹn náà gbówó díẹ̀ ni, torí pé wọ́n gbówó díẹ̀ ni ò ṣe rí ọkọ yẹn pa. Ìbá ti pa náà dànù, á lè máa claim opó. Àwọn yẹn gbówó díẹ̀ ni, bọ́ ààyè ọkọ yẹn gan gọ̀, àwọn ẹbí ọkọ yẹn náà gọ̀. Ojú ọ̀rọ̀ lárí tó ń pọlá níyọnu ni wọ́n.
Sọ pé ìyá ọkọ ló fà á lé lọ́wọ́.
Wọ́n ti rolé ayé wọn pin.
Ọkọ gọ́gọ́ ò tó sí Kàrímọ́. Ìyàwó Sàárà ni Kàrímọ́. Ìyàwó Sàárà ni Kàrímọ́. Ìyá ọkọ ló tó sí.
Kàrímọ́ ló ń fẹ́ bọ̀bọ́ yẹn.
Wọ́n ní
Bọ̀bọ́ yẹn kọ́ ló fẹ́. Kàrímọ́ ló fẹ́ bọ̀bọ̀.
Kàrímọ́ ló ń fẹ́.
Bìkọ́ Kàrímọ́ ni wọ́n lọ fà lé lọ́wọ́ fún bọ̀bọ̀.
Ẹ gbọ́ nǹkan tó sọ nígbà tó ẹ gbọ́ nǹkan tó sọ nígbà tó sùn fara ẹ̀ jáde ńgbà yẹn ni.
Ó ti hàn, ó ti hàn.
Ó nígbà tó wọ́n lè fojú rí.
Kì í ṣe pé ó ti hàn, ó dìdí sọ òun gan sọ fúnra rẹ̀ lórí platform wa ń bí báyìí.
Ẹ ẹ gbọ́ nǹkan tó sọ pé ó nígbà tó ń gan fojú rí bọ̀bọ̀ yẹn, ó lórí pé àbọ̀bọ̀ yìí dùn, ó ló fine, ó lóun gan ó lọ́kàn òun ti rọ̀ mọ́ bóun ṣe rí. Ẹ understand? Olórí burúkú ọmọ tí kò fine, kò ṣe kọ́kọ́, kò fine, kò tún mọ rámú, kò mọ dressing, kò lẹ́wà, ò tún mọ dressing.
Á múra bí àwọn ìyá tó ń tarú bí àwọn ìyá tó ń
Arúgbó mọ údán.
Nítorí ayé Kàrímọ́ ti bàjẹ́
tarú.
Wọ́n fẹ́ lo chain, wọ́n fẹ́ lo ẹ̀rí, wọ́n fẹ́ lo jewelry, wọ́n máa lo panda panda ni wọ́n máa kó sí lọ́lú èsì.
Láyé bàjẹ́.
Nánà òun wọ gold.
Ẹ mọ̀ pé èmi ni mo bú tó fi ṣe ìdírun orí ẹ̀ ń gbà yẹn náà. Ẹ mọ̀ bí orí ẹ̀ ti ṣe kẹ̀ mọ́ lórí tó rùn ni. Èmi kọ́ ni mo bú tó fi lọ ṣe ìdírun orí ẹ̀ ń gbà yẹn.
Gbogbo ẹnu ẹ̀ máa kún fún tọ́ ni. Tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹnu ẹ̀ máa kún fún tọ́ ni. Olóòórùn àtọ̀lé. Gbogbo bẹ́ẹ̀ díẹ̀ tí máa máa rùn. Ìyẹn máa ti fìtọ̀ balẹ̀ jẹ́ o.
Tọ́ léjẹ́ kakọ̀ fún ẹ ní bí one hour kakọ̀ fi ṣe gbàgbó.
Hold on, hold on, hold on. Kàrímọ́, ṣó ti rí i pé tó bá ń bú mi tí mi ń dá ẹ lóhùn, ká drag èèyàn ó wà very simple. Ká drag èèyàn, ká drag ara wa, very simple. Àwọn nǹkan tẹ́mi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe wo ọba tí mo fi ń bẹ́ẹ̀ ṣe yìí, ṣebí drag lélẹ̀, ṣe bóun lélẹ̀ tó sọ pé wọ́n nìkan ló mọ ṣó ṣe, èmi ò mọ ṣó ṣe mọ́. Orí ẹ ti bàjẹ́, orí ẹ ti dàrú. Ìwọ wà nù sẹ́ẹ̀tì àwọn ìyàwó tèmi tó ń gbé, ṣé nítorí pé òun lo fọ́tò ìyàwó mi, èmi mò ń wò ẹ́. Orí ẹ̀ ó ti dàrú lọ́rùn ẹ̀.
Ẹ wo style tó wọ̀ lánàá ni Ankara nìyẹn. Ẹ wo, mo ṣèdè sí àfi bíi pé wọ́n pa kinní fún
Ẹni tí ò máa ra mu, wọ́n máa múra bí àwọn tó ń tarú lábẹ́òkúta.
Àǹkárá wá dàbá tó ń ta tòmátò ní Mushin níbí báyìí.
Ẹ á wá múra bí àwọn tó bí àwọn ìyá tó ń tarú lábẹ́òkúta.
Wèrè ọmọ àlè, gbogbo ran wọn olórí burúkú ni wọn apààyàn. Kò ṣó yẹ kí àwọn tó ní àwọn fight
Kofi, don't let us ignore o. We are not ignoring. Ẹ jẹ́ ká kọ̀ fún ní one hour ká fi ṣe gbàgbós pẹ̀lú ẹ̀.
Àwọn apààyàn family tó yẹ kó máa súnmọ́ wọn.
One hour péré ká tó filẹ̀ ká tún filẹ̀ for the next 2 weeks.
Ṣó yẹ kó máa súnmọ́ wọn, wọ́n máa máa lọ jókòó síbẹ̀. Mọ́mí láìtọ̀ nǹkan kan tó ń wá lórí yẹn, àánú wọn ṣe mí lánàá yẹn gan.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó ṣe show ní sitting room ẹ̀. Sitting room ẹ̀ máa rí jàtijàti ní ẹ̀rí pé kitchen nìkan ló ti ń ṣe show. Olórí burúkú ọmọ.
Mo ti sọ̀rọ̀ ẹ rí, mo ní kitchen nìkan ló ti ṣe show. Kò ṣe show ní pálọ̀.
Olóòrùn kò lè ṣe show ní sitting room torí kò sí sitting room ẹ̀ ò ṣe é rí.
Kò lè ṣe o láyé.
Kò lè ṣe wọn bí dáa.
Gbogbo àrògiri yẹn ti bó.
Bẹ́ẹ̀ ni Sister Debbie, Kitchen ni kò tó ẹni tó lọ
Olóòórùn.
Olóòórùn
sí sitting room ẹ̀ lóòótọ́.
Àtọ̀lé.
Sister Debbie ò parọ́, òótọ́ ni.
Ní ọ̀sán gangan, gbogbo inú ẹ̀ ti rùn, ó ti bàjẹ́.
Ẹ já gbọ́ kínní.
Ọmọ àlè. Pé wọ́n rape ẹ̀ ní, wọ́n rape ẹ̀ ní nà. Ṣé ìyẹn náà yẹ ṣé ìyẹn náà yọ̀ ni kò máa yọ̀? Ó wá àwọn èèyàn kúnra. Kàrímọ́ ò ní joy. Ìkorò ló.
Ọmọ ọmọkọ́mọ yẹn sì bímọ méjì, díẹ̀ ti fàya, ìdí ẹ̀ ti ń jò. Just imagine, ọmọ méjì péré, ìdí ẹ̀ ti ń jò. Àwọn oníṣekúṣe, àwọn ẹbí oníṣekúṣe.
Wọ́n ní wọ́n rape ẹ̀ ní
Aunty Debbie.
Rape ẹ̀ nìyẹn. Ìjọ tó rape ẹ̀, problem tó ní nìyẹn. Àtìgbà yẹn ló ti ń tọ̀lé.
Platform bọ̀dá Láti ó ní ibi tó ti ń tọrọ bárà ni.
Àtìgbà yẹn ló ti ń tọ̀lé.
Ó ní onílé gba 7 million, ó ní onílé kówó lẹ̀.
Torí ẹ̀ náà fi fún dẹ́.
Abẹ́ máa gbó lórí burúkú lady yẹn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí ìgbà tó ń bú wa yìí, èmi gan ṣe understand pé gbogbo àwọn nǹkan tí Kàrímọ́ sọ ń pa àyẹ́ gan ìtó jẹ́ rọ́pọ̀ mbẹ́, ọmọ yẹn ń pa irọ́. Àní ó ẹ̀rí bóyá sọ̀rọ̀ ìyàwó mi bẹ́ẹ̀ pé òun àti bí pé ìyàwó mi pè pé òun go through nǹkan báyìí nílé ọkọ. Olóòbùkún ìwọ tó ní dùnú tó ìyàwó mi nílé ọkọ. Ṣé mi fi ìyàwó tèmi àti ìyàwó mi ò ṣe blogger?
Gbogbo bí ta ti mọ̀ pé onírọ́ nìyẹn, gbogbo bí ta ti mọ̀ pé onírọ́ ni náà nìyẹn.
Ẹ wá dúró rọ́ tó pa, ẹ wá dúró rọ́ tó ń pa mọ́ mi, tó ń pa mọ́ everybody.
Kò sẹ́ni tó lísìn sí.
Ó ní ó ní BJ ń tọ̀ lé, ó ní agbọ́ ti tòun tóun tọ̀ lé torí pé òun ti bímọ libẹ̀ ṣe fẹ̀.
Lòun ṣe ń tọ̀lé. Mú ní wèrè ọmọ mélòó ni wèrè ẹbí torí pé o bímọ. Ó sọ fúnra rẹ̀ ni o, ó nítorí pé òun náà gbọ́ tán.
Ọmọ àlè.
Ó confirm ẹ̀, ó confirm.
Ìgbà tó jẹ́ pé kó tó bímọ méjì, ó ti ṣẹ́yún mẹ́sàn-án.
Àtọ̀lé.
Kò ṣe ògbé òṣè ní da elastic. Kó tó bímọ méjì, ó ti ṣẹ́yún mẹ́sàn-án. Ṣé ẹ mọ̀ mẹ́sàn-án? Ṣé ẹ mọ̀rú wọn ni? Kọ́mọ méjì tó jáde, ó ti ṣẹ́yún mẹ́sàn-án kó tó délé ọkọ. Oníranú olórí.
Ọmọ ìyá wa tó bí seven.
Ó ti fọ́ gbogbo àlùbáríkà ẹ̀, ó ti sọ sínú ṣáláńgá.
Máa fún ẹ jẹ tán. Ìyá wèrè, ṣé torí pé bọ̀dà láti máa
Gbogbo ọmọ tó yẹ kó lálùbáríkà nínú àwọn ọmọ ẹ̀ òun ló ti yọ sínú ṣáláńgá kó tó lọ ní ọkọ.
Jèrè.
Sister Debbie.
Ẹ hold on, ẹ hold on. Sórí nǹkan tẹ́ ẹ sọ yẹn, mo appreciate yín. Kì í ṣe pé bóyá àti bá Kàrímọ́ jà ń bá mi lẹ́rù. Ṣèbí nǹkan tá a máa ṣe náà lélẹ̀, ṣèbí nǹkan tá a máa ṣe bẹ́ẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mi ò fẹ́ kó dẹ̀ ṣèbí ká drag èèyàn. Ìṣẹ́jú mélòó lọ́ fi ń drag èèyàn? Àbó lórí burúkú ni Kàrímọ́, àbí là Kàrímọ́ ó fẹ́ ṣọ́kú mọ́ yẹ́ lójú. Ah, ká drag ṣé nítorí pé ó ń bú mi láì jọjọ, mi ò dá lóhùn nítorí pé a busy ní gbogbo ìgbà yẹn. A busy mọ́ ń sìn, a busy mọ́ báyìí, a busy ní gbogbo ìgbà yẹn ni kó má dàvà tiwa, because mo mọ̀ pé kòkòrò bàṣẹjẹ́ ni, bàṣẹjẹ́ obì tó dẹ̀ ń so lẹ́rùn ni, bàṣẹjẹ́ obì ó ready láti ba kiri jẹ́. Ẹ rí i pé gbogbo peace tóun àti bàbá Mohbad ṣe ló ti bàjẹ́. Ṣe pé gbogbo peace tóun àti bàbá Mohbad ṣe fúnra rẹ̀ ló bàjẹ́? Àbí ẹ rí i pé fúnra rẹ̀ ni? Kì í ṣe torí pé àti Nítorí mi ò fẹ́ kó dàvà tiwa.
Bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé mi ò fẹ́ kó ba platform. Mo dẹ̀ promise many people pé láti má da ọmọ yìí lóhùn, ó fẹ́ divert ni, má ṣe gbà, má dá lóhùn, jọ̀ọ́ ṣàánú mi, ṣe gbà. Ṣàpọ̀nlé kan tún wà jù yẹn lọ ni.
Kò jù bẹ́ẹ̀ lọ sà. Ẹ wo, àti ẹ̀fí bẹ́ẹ̀ ní ṣóò púpọ̀ lé nítorí Briggs Labigan ò sí lẹ́sìn tó fẹ́ fún wa ní information kan tó ń lọ. Ẹ jẹ́ asáré fún lẹ́ni nìkan, lẹ́yìn yẹn ká dẹ̀ má dá lóhùn mọ́. Wọ́n ṣe wọn pé tá a bá dá lóhùn náà nígbà míì náà, ó máa ń ṣe bákanbàkan lára alákọ̀ máa ṣe bákanbàkan.
Mo sọ fún ọmọ àgbọ̀ ọ̀rọ̀ tó sọ yìí, mo sọ fún gbogbo àwọn tó ń bẹ̀ mí, mo níbi tí tèmi náà máa lè ní sùúrù dé, because èèyàn ẹlẹ́ran ara lèmi náà, èèyàn ò lè máa búyàwó mi kó máa bú mi, kí ẹ ní kí n má dákẹ́, kí n dẹ̀ máa wò ó, kí n máa wò ó bí ẹni pé bóyá wọn ọ̀gbẹ́nu tèmi falágbàfọ̀. Ṣé ká búra wa? Ṣé ká búra wa? Tó yàdà kó lọ béèrè mi, Kàrímọ́ wá wà ní ẹni tó máa drag mi tẹ́rù máa bà mí.
Ẹ ó náà lòun fún bọ̀dà láti ní fọ́lọ́à ni mo wá gòkè, mo wá lọ bá mo ní kí bọ̀dà kó tó dé lóyìnbó, kó tó dá mẹ́kọ̀ọ́ òkú ẹ tó ló wà ní bọ̀dà láti ti ṣe ṣó kó lọ bèèrè lọ́wọ́ àwọn ìyá Isabod nígbà tí bọ̀dà láti wà ní Facebook. Mo ní ìwọ wo ló fún ìyá bọ̀dà láti ní fọ́lọ́à? Bó ṣe já mi bọ́lẹ̀ nìyẹn tó bẹ̀rẹ̀ sí fún mi lépè. Ayé Kàrímọ́ ò ní dà tìrantìran.
Ojú òní tí ń jàre, choose one. Ojú òní tí ń choose one. Ayọ̀, báwo ni?
Ẹ jẹ́ a máa múra wa lẹ́yọ kọ̀ọ̀kan ká lè máa fún ní gbàgbós kó lè mọ̀ pé kó gbọ́ dáadáa, kó la etí ẹ̀ báyẹn kó gbọ́. Èmi ti sọ fún Kàrímọ́ pé èmi àti ìyá ẹ̀ ò kì í ṣẹgbẹ́. Kàrímọ́ tí lọ gbé píkṣọ̀ mi bó bá ṣe lè gbé ìpolówó tí mi ìsanwó fún lòun fún mi. Èmi àti yọkọ ẹ torí ò tí ì gbé yọkọ ẹ nà, o ò dẹ̀ tí ì gbé wá sórí social media. Èmi àti ẹ lọ pé wá, kémi àti ẹjọ́ fèsì ara wa, kí n fún lẹ́gbàá, kí n sọ fún pé kò lẹ́kọ̀ọ́, kò kọ́ ọmọ tó bí. Tó bá kọ́ ọmọ tó bí tó pera ẹ̀ lọ́kọ ẹ̀ ni, kò ní lọ fẹ́ ọ̀gá lọ́mọ.
Èmi kẹ̀.
So
Olórí ẹbí gbé mi o. Ẹ bí màá sọ̀rọ̀ rí.
Níbo la já sí? Níbo la já sí? Mọ́mí Ayọ̀.
Ẹ má bínú o. Àbí mi mo dàgbòrú.
Bra Lati. Mo ti sọ pé ìgbà kan mo sọ pé ọmọ Kàrímọ̀ yìí báyìí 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 báyìí.
Ṣé o fẹ́ sọ̀rọ̀ ni àbí báwo?
Ẹnìkan echo ni mo yẹ pause. Ẹ pé time tó yẹ Kàrímọ́ sọ pé òun ní information gbà tí Mohbad lọ sí Kenya, ń pé Wùnmí fi cocaine sínú kìnìún. Mo ní ẹ má yẹ ká máa gba ọmọ.